Sunday o, a kú Sunday gbogbo ẹ̀yin ọ̀pá pátá, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi. A dẹ̀ kú àmójúbà oṣù tuntun May yìí. Àsàn wá sówó, àsàn wá sọ́mọ, àsàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀ àríntàjé ṣe. Lórí ọ̀rọ̀ tó ń jà ràìnràìn ní pàápàá jùlọ ká sọ pé nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ nípa ẹlẹ́sìn dé yìí. Ṣé rí àwọn Yorùbá, wọ́n máa ń pòwe kan. Wọ́n á ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀. Ṣùgbọ́n àwọn kan tún lọ, wọ́n tún bọ̀, wọ́n ní pé ó ń bọ̀, ó ń bọ̀, ní ìsinyìí o, ojú là ń mú tó. Yorùbá, ẹ jẹ́ á fura o. Àwa Yorùbá, ẹ jẹ́ á fura. Ẹ jẹ́ á fura gan ni. Torí pánsá ò fura, pánsá jáná, àjà fura, àjà jìn. Wọ́n ló nílé tí ò bá fura, olè ní òkò lọ. Yorùbá, tẹ́ ẹ̀ bá fura, àjòjì ó kó wa o. Ọlọ́run sì jẹ́ kájòjì kó wa. Ṣùgbọ́n ìfura lògùn àgbà. Ẹ jẹ́ á fura. Ẹ jẹ́ á fura. Lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn yìí, awuyewuye yẹn ti ń pọ̀ jù. Ó ti ń pọ̀ jù. Tálá bá tiẹ̀ bá wí. Gẹ́gẹ́ bí ẹnìkan, mi tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ nìkan wí, mi fẹ́ bẹ́ẹ̀ anybody wí, bẹ́ẹ̀ tó tọ̀rọ̀ ní ká má sọ òun. Tá bá rò lọ, tá bá rò bọ̀. Àwọn àáfàá kan wà tó pé tí wọ́n ti pọ̀ jù. Àwọn àáfàá yẹn ló fa gbogbo wàhálà yìí o. Gbogbo wa lórí social media nípa ẹlẹ́sìn mẹ̀sìn dé yìí tó ṣẹlẹ̀, àwọn àáfàá yìí, àwọn àáfàá kan ló fà á. Kì í ṣe gbogbo wọn o. Àwọn àáfàá kan wà tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, tó dẹ̀ ní àròjinlẹ̀, tó jẹ́ ọmọ ọkọ Yorùbá. Bẹ́ẹ̀ tí n tó máa ń yẹ̀ mí lẹ́nu ni wípé ẹ̀sìn tá a gbà yìí gangan, kí ni ìtumọ̀ nílé ayé wa? Ẹ̀sìn tá a gbà yìí, ẹ̀sìn tá a nípa gbà yìí, kí ló ṣe fún wa? Báwo ló ṣe mú ìlú wa dàgbàsókè? Báwo ló ṣe mú ìlú wa dàgbàsókè? Ẹ̀yin ẹ wo ìlú tí àwọn ìlú tó ń mẹ́sìn wá yẹn. Ẹ wo ìlú tó ń mẹ́sìn wá yẹn. Ẹ wo ìlú wọn. Ẹ lọ Saudi Arabia. Ìlú wọn fine àbí ò fine? Gbogbo àwọn Emirates yẹn, ẹ lọ bẹ̀. Ṣé ìlú wọn fine àbí ò fine? Ẹ lọ sí Jerusalem, ẹ lọ Rome, ẹ lọ Western countries tán mú tán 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 tá lè sọ pé àwọn lọ ní ìlànà tán pọ̀ jù nípa Christianity. Wọ́n ti rán mọ́ religions wọn báyìí náà. Ẹ lọ bẹ̀, ṣé ìlú wọn dà bí ò dà? Ẹ wá wo àwa Yorùbá, ẹ wo àwa Nàìjíríà tá a gbẹ́sìn lórí. Tá a gbẹ́sìn lórí. Ẹ wò Olúwa bó ṣe rí. Kíní yìí tí n bá ń rò ó kàn máa ń, tí yàn bá ṣọ́ra, nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó lè fún yàn ní, ó lè subject yàn to mental agony. Ọlọ́run bá ń gbọ́. Èmi ò mọ báwa, mi ò mọ bá ṣe ń ronú Nàìjíríà. I don't just know. Ẹ̀sìn ò fa ìjà, ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ yìí, tá à ń gbọ́ yìí, tá à ń gbọ́ yìí, tá à ń gbọ́ yìí ní pé kìíní, ó ṣe jẹ́ pé nǹkan tó bá wá látòkèrè, òun ló máa ń jọ wá lójú. Ẹ wo irú system of religion, ẹ wo nínú even nínú Christianity gan pàápàá. Americanized Christianity làwọn èèyàn ń ṣe nísìnyí. Americanized Christianity, Westernized Christianity làwọn èèyàn ń ṣe. The form of Christianity or doctrine, let me say doctrine, doctrine tí Ọlọ́run fi rán àwọn ìjìnlẹ̀, àwọn èèyàn ìjìnlẹ̀ wòlíì, àwọn májẹ̀mú ńlá tó lágbára tí Ọlọ́run gbélé àwọn wòlíì ńlá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ gbà? Ẹlòmíà kan dẹ, for example, Mósè Orímọládé. Ṣé rí gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n jẹ́ gbòógì nínú kinní yẹn, Ọlọ́run ìfẹ́ àwọn wọn fi bẹ́ẹ̀ lọ sí school much, because Ọlọ́run fẹ́ fi yé àwọn èèyàn wípé kì í ṣe education ní ìgbàlà, kì í ṣe education, kì í ṣe western formal education ní ìgbàlà, kì í ṣe Arabic, kì í ṣe Arabic at all, kì í ṣe Arabic, kì í ṣe Arabic pé ó lè fọ Arabic kó fa kí, kì í ṣe ìyẹn ní ìgbàlà. Ó mọ̀ nípa ẹ̀sìn yẹn kọ́ ní ìgbàlà. Ìwà lẹ̀sìn, ọ̀nà mímọ́.
Inú mímọ́, àyà funfun, ọwọ́ funfun, ìṣoore, ìfẹ́, òun ní ìgbàlà, òun ní ìgbàlà. Ẹ wo Mósè Orímọládé tí a gbé dìde láti ilẹ̀ Yorùbá, láti ìdílé babaláwo, ìdílé oníṣègùn lọ́lọ́run ti lọ fàáyọ, tá a gbé wá, tọ́lọ́run gbé jáde. Ǹjẹ́ ẹ̀yin Nàìjíríà, ẹ̀yin Yorùbá, ǹjẹ́ ẹ gbà? Tẹ bá rà láṣọ funfun funfun kan funfun nísìn, ẹ máa ní pé à, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, oníkíní ni wọ́n. Whereas àwọn tí wọ́n ń wọ aṣọ funfun gan, iṣẹ́ ọwọ́ tí wọ́n ń tó dánwò. Ẹlòmíì ó ní fánlé lára àwọn pastors tẹ̀ rí yẹn, ìmíì ní fánlé, ìmíì tẹ ifá, ìmíì ní ifá ńlé. Kò sí nǹkan kan tó pamọ́ lábẹ́ ọ̀run àfi tíyàn bá kọ̀ bá fẹ́ dákẹ́. Ọlọ́run bẹ̀ síbẹ̀. Ìdí tèmi fi jẹ́ Christianity, tí mo, sorry, tí mo fi jẹ́ Christian, tí mo fi gba Christianity, and that, even it's not, it's just the name given to that religion. My own belief is the way. I believe in the way, the way of God, the way of God. The way tèmi fi gbà ó yé mi torí encounter tèmi pẹ̀lú ẹlẹ́dàá mi ni. Ọlọ́run ó gbé Mósè Orímọládé, ó gbé dìde. Ǹjẹ́ gbà? Americanized Western Christianity, Western doctrine. Ẹ ká wọ ṣòkòtò, ká ṣe gbogbo ẹ̀, ká ṣe kinní nínú church, ká wọ aṣọ káyà ṣí sílẹ̀, kọ́mú fẹ́ máa jáde nínú church, kwaya máa wà lórí pẹpẹ, á máa kọrin, á máa bend báyìí, tá máa jó, àwọn ọmọ ìjọ á máa wọyún ẹ̀ nínú church. Ẹ èyí tí Mósè Orímọládé gbé wá, ǹjẹ́ ẹ tiẹ̀ gbà á? Èyí tí Joseph Ayọ̀délé Babalọ́lá gbé wá, ǹjẹ́ ẹ gbà á? Èyí tí SBJ Ọ̀ṣọ́fà gbé wá, ǹjẹ́ ẹ gbà á? Tìbẹ́ ń ṣe lẹ́ ń fẹ́nu àtẹ́bù wọn bẹ́ẹ̀ tí táwọn Americanize, àwọn Western gba ìyẹn lẹ gbà. Nǹkan oníǹkan ló máa ń jọ wá lójú nílùú Nàìjíríà yẹn, especially àwa Yorùbá. Nǹkan oníǹkan ló máa ń jọ wá lójú. Àṣà aláṣà òun la máa ń gbà jù. Ọlọ́run fi yé wa pé àṣà kọ́ ni ó múyàn wọ ìjọba ọ̀run, pé ẹ̀sìn kọ́ ló múyàn ìjọba. Ó gbé àwọn wòlíì dìde tó yẹ pé kì í ṣe láti ìlú òyìnbó ló ti lọ gbé wọn dìde. Mósè Orímọládé nínú remote area ní Àkókò ẹ lọ́lọ́run ti gbé dìde nídìí lónífà. Ẹ ṣé a máa sọ pọ́lọ̀ ọmọ tó ń ṣe ni? Ǹjẹ́ ẹ gbà á? Ẹ gbà náà. Ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń ṣèjà ẹ̀sìn nísìn, àwọn àáfàá bọ́ síta, àwọn abẹ̀ sí sọ yánmayánmá. Àfẹ́ sọ̀rọ̀ lára àwọn wòlíì tẹ́ ń sọ, tẹ́ ń sọ pé kà nínú kinní ẹ̀, tẹ́ bá gbọ́ nǹkan tó ń ṣe gan pàápàá, tẹ́ bá gbọ́ nǹkan tó ń ṣe, ẹ̀ ní fẹ́ ṣe ẹ̀sìn mọ́, ẹ̀ ní fẹ́ ṣe ẹ̀sìn mọ́. Tẹ́ bá gbọ́ nǹkan táwọn wòlíì yẹn gan tẹ́ pè ní prophet, tẹ́ pè prophet, tẹ́ bá gbọ́ nǹkan tó ń ṣe, ẹ̀ ní fẹ́ ṣe ẹ̀sìn mọ́. Ẹ fi eléégún lẹ̀, ẹ fi olóró lẹ̀, ẹ fi onífá lẹ̀, ẹ jẹ́ kó máa bọ̀ fún àwọn, ẹ jẹ́ kó máa ṣe tiwọn. Tí ò bá sí wípé torí pé Yorùbá gan ṣe àwọn agbára tí Ọlọ́run gbé fún wọn wọ̀, wọ́n tọ́lọ́run gbé fún wọn lò, tí ò bá pé torí wọn, torí kí Christianity tó dé, kí Islam tó dé, ẹ̀sìn ìbílẹ̀ ti wà. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní kinní yìí lọ́wọ́, ó dé kejì kan, wọ́n fi ń nira wọn lára. Kò dẹ̀ sẹ́ni tó máa gba àwọn ọmọ Ọlọ́run, kò sẹ́ni tó máa gba àwọn èèyàn, àwọn ọmọ Ọlọ́run, kò sẹ́ni tó máa gbà wọ́n. Torí ẹ̀ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Israel. Torí ẹ̀ ní Ọlọ́run fi gbé Jésù Kristi dìde. Torí ẹ̀ lọ́lọ́run fi gbé àwọn bíi prophet Mósè Orímọládé dìde, lọ gba àwọn èèyàn yìí lẹ̀, lọ gbà wọ́n lẹ̀, kọ́ má fún ẹlẹ́bọ, kọ́ má fún ẹlẹ́bọ, kọ́ má fún kínní ní Ifá, kọ́ má fún ẹlẹ́bọ ní àgbò, kọ́ má fún ọ ní ògùntàn mọ́, ní àgùntàn mọ́, kọ́ má gba nǹkan kan lọ́wọ́ mọ́, torí kò sẹ́ wọ́n fi exploit wọ́n gbà yẹn ni. Àwọn kan wà tó pé ẹni ibi ni wọ́n, wọ́n ní agbára tí Ọlọ́run fún Yorùbá, wọ́n ní lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ẹni ibi ni wọ́n, wọ́n fi ń ṣe burúkú. Wọ́n á fẹ́ àìsàn sínú afẹ́fẹ́, wọ́n á fẹ́ ẹ̀tẹ̀ sínú afẹ́fẹ́, wárápá, wèrè, ẹ̀tẹ̀, làkúrègbé, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìṣòro àìrọ́mọbí, gbogbo ẹ̀ wọ́n á fẹ́ sínú afẹ́fẹ́, wọ́n á bù fọ́jú lẹ́lòmíì, kò dẹ̀ sẹ́ni tó máa gba àwọn èèyàn. Then ètò ìwòsàn táwọn òyìnbó mú wá, medical clinic, kò tí ì kárí gbogbo gbà yẹn. Kò sẹ́ni tó máa gba àwọn èèyàn nígbà yẹn. Léyìí tó ṣẹlẹ̀ ní modern age tá à ń sọ ni o, ká má ti sọ èyí tó ṣẹlẹ̀ nígbà tí Jésù Kristi. Kò sẹ́ni tó máa gba àwọn èèyàn níbi ní àdúgbò yẹn. Ọlọ́run dẹ̀ gbé Ọlọ́run ní ìlú yẹn, Ọlọ́run dẹ̀ gbé Mósè Orímọládé dìde níbẹ̀ yẹn. Mósè Orímọládé dẹ̀ ṣiṣẹ́, ó dẹ̀ tákò àwọn ẹni òkùnkùn tó ń fẹ́ nǹkan burúkú sínú afẹ́fẹ́ yìí. Ó dẹ̀ heal gbogbo wọn, gbogbo ẹran táwọn ayé dè mọ́lẹ̀, táwọn ẹni ibi yẹn dè mọ́lẹ̀, gbogbo ẹran yẹn ni Mósè Orímọládé tú sílẹ̀ pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run, torí wọ́n ṣì lò ní tí wọ́n gbé fún wọn. Torí ẹ̀ lọ́lọ́run fi ń gbé, ló fi la ọ̀nà míì. Ọ̀nà Ọlọ́run kọ́ ló dá ẹ̀sìn, Ọlọ́run kọ́ ló dá ẹ̀sìn, ọ̀nà ni Ọlọ́run dá. Ọ̀nà, the way lọ́lọ́run dá, the way lọ́lọ́run dá, ọ̀nà lọ́lọ́run dá. Tí ò bá ṣe pé àwọn kan, àwọn ẹni bí kan, wọ́n ṣi agbára yẹn lò, pé wọ́n ṣi agbára yẹn lò, kò ní nídìí pé Ọlọ́run rán Jésù wá sílẹ̀ ayé, tàbí ó rán Mósè Orímọládé wá sáyé, àbí ó rán Joseph Ayọ̀délé Babalọlá wá sínú ayé. Joseph Ayọ̀délé Babalọlá, òun náà tún ṣe bẹ́ẹ̀. Nígbà tá a tún gbé òun náà dìde, àwọn kan wà tí wọ́n ti fi àìsàn kàn pẹ̀lú ọwọ́ agbára òkùnkùn, àwọn ẹni bí tí wọ́n ti fa agbára, tí wọ́n ti fa àìsàn kàn wọ́n, tí ò sẹ́ni tó lè gbà wọ́n, dókítà ò lè gbà wọ́n. Ọlọ́run gbé Mósè Orímọládé dìde, ó gbé Joseph Ayọ̀délé Babalọlá dìde, ó rán níṣẹ́, ó ṣiṣẹ́ ìwòsàn, afọ́jú lajú, arọ rìn, gbogbo àwọn tó ní àìsàn, òkú jíǹde. Ẹ́ ní Joseph Ayọ̀délé Babalọlá látòdò ọwá ẹ́. So ìtẹ̀mí kàn fẹ́ fàyọ ni wípé torí àròyé kò sáyé àtọ̀, àròyé ò kágbọ̀n, kò sáròyé. Ẹ fi onífálẹ̀ kó máa ṣe fa tiẹ̀, ẹ fi eléégún lẹ̀ kó máa bọ eégún tiẹ̀, ẹ fi Muslim lẹ̀ kó máa kírun, ẹ fi Christian lẹ̀ kó máa pe Jésù ẹ̀. Nǹkan tó kọ̀ lè ṣe, wàásù ọ̀rọ̀ náà, wàásù ọ̀rọ̀ ìdìyẹ náà, má lọ tán, kò fagídí, kò fàjà. Ní tí wọ́n kọ́ wa nínú Bíbélì ni pé tó bá lọ wàásù ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ìyè náà fún wọn, tí wọn ò bá gbọ́, gbọ́n bàtà ẹsẹ̀, gbọ́n bàtà ẹsẹ̀, kó gbọ́n yẹ̀pẹ̀ bẹ̀ sílẹ̀, kó dẹ̀ máa lọ. Iyẹ̀pẹ̀ tó gbọ́n lẹ̀ yẹ, ó máa jẹ́ ẹ̀rí lọ́jọ́ ìkẹyìn, lọ́jọ́ tí gbogbo ẹ̀ bá tó tí ìdájọ́ bá dé. Kì í ṣe pé kó yọ ọ̀dà, kó yọ agídí, kó máa bú àwọn ẹ̀pẹ́ à kò ní dáa fún yín, ẹ wọ̀ náà ni ẹ̀yin kìíní kan, ẹ wọ̀ náà, ẹ ṣe wẹ̀. No, it's wrong. Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, bàbá ta ló máa dúró? Ìwọ àáfàá tó ń pariwo gan pé èèyàn wọ̀ náà, èèyàn wọ̀ náà, ṣé ọwọ́ tiẹ̀ gan mọ́? Kò sọ́wọ́ ẹni tó mọ́. Èmi gan kan pàápàá mi ì mọ̀. Gbogbo gbà máa ń sọ mi ì mọ̀. Kò sí bí èèyàn ṣe máa mọ̀ ọ́ rìn torí òní jìn, tí ò bá rí pé nípa oore ọ̀fẹ́ Jésù Kristi olùgbàlà nìkan ni. Mi ì mọ̀, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀. Ìwọ àáfàá gangan tó ń sọ pé kíní tó ń ba kíní jẹ́, irú àwọn àáfàá Adépọ̀jù, àáfàá Ṣítù, Ustad Jamiu, gbogbo wọn báyẹn, kò sí ni tóun bá ti sọ̀rọ̀ sẹ́nìkan, tóun bá ti ba ẹ̀sìn jẹ́, tóun bá ṣe kíní, wọn ò tí lè wàásù. Ẹlòmíà fi Quran sílẹ̀, a máa teach Bible. Eh? How can you have a log of a log, igi gbọgbọrọ? How can you have a log in your eyes and see the speck in another man's eyes? How can you have a log in your eyes and see the dust in another man's eyes? How? Stupidity, stupidity. Èmi ò mọ ìlú wa, ìlú wa ò dẹ̀ lọ wájú. We are not progressing at all. Ebi ń pa àwọn èèyàn, inflation is on the rise. Eh? A dẹ̀ ń pe Ọlọ́run kó láti street kan, tó bá máa rìn láti street yìí débẹ̀ yẹn, wàá ti rí bí mosque mẹ́fà. Tó bá máa rìn nínú street kan, kó máa rìn látòkè désàlẹ̀, wàá ti rí bí mosque mẹ́fà nínú street kan náà. Tó bá máa rìn látòkè désàlẹ̀, wàá ti rí bí church mẹ́ta, church 10. Ẹ́ tẹ máa lọ complex, àwọn complex tó máa kọ́ àwọn ilé three story building, ó lè ká nínú àwọn ilé flat flat three story building complex tó máa ń ṣe yẹn. Irú three story building, ó lè rí bí church márùn níbẹ̀. Ẹ wo China. China ò gba, wọn gba ẹ̀sìn gbọ́, Wọn gbẹ̀sìn bọ̀. Àwọn tó ń ṣe ẹ̀sìn ní China bíbá, àwọn arúgbó. In fact, nínú gbogbo area tá a wà yìí, nínú gbogbo ká pé nínú gbogbo Bódìjà, ó lè pé church kan ló máa wà bẹ́ẹ̀, and it will be either Anglican or Catholic. It will be either Anglican or Catholic. O lè rí i pé èmi ni Winners, èmi ni Redeem, èmi ni kíní, èmi ni níbo. Kó bá tiẹ̀ máa ríra àwọn bẹ́ẹ̀, bóyá wàá lọ síbi irú another kíní bí Hong Kong, bí kíní bí ogbẹ̀, kó tó lè ríra àwọn nǹkan báyìí. Ẹ́ aṣá àgbẹ́sìn lérí, agbẹ́sìn lérí, agbẹ́sìn lérí kókókó. Ìwà wa ò dẹ̀ túlù wa ṣe. Ẹ ní China, tó bá sọ fún wọn pé tó bá preach fún wọn pé ní pé kíní, pé Christian, pé kíní kan, wọ́n á béèrè lọ́wọ́ ẹ wípé tí Jésù bá jẹ́ òyìnbó, ṣé tó bá jẹ́ èèyàn dúdú, ṣáwọn òyìnbó máa gbà? Tó bá sọ fún wọn nípa Islam, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé why tí Islam ṣe jẹ́ religion of peace tẹ̀lé ń pààyàn? Wọn tiẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ religion ni wọn bí ẹ̀dá o ní China. Wọn bí ẹ̀dá kó lọ ṣe street evangelism. Níbo? Níbo? Nínú bọ́ọ̀sì òun wàásù. Ah, àfi tó wáyé pé ibi táwọn tó wáyé pé àwọn foreigner nìkan ló wà ń bẹ̀ kankan tó ń ṣe láàrin ara wọn, ó tẹ kò tiẹ̀ common. Nígbà Ramadan, tó bá mú ọmọ ẹ pé kó fast, tó bá gbá ẹ mú, wàá ṣẹ̀wọ̀n nígbà Ramadan. Pé wàá fipá fipá fa ọmọ tó máa lọ school, tá lọ study, tá lọ ṣe kínní, wàá fipá mú pé kó lọ fast, pé kó lọ gbàwẹ̀. Àwẹ̀ níbo? Ṣáwọn tó kàn máa ṣe PE láàárọ̀, tó máa run round field, tó máa ṣe ogbẹ̀, kó lọ gbàwẹ̀ kó dákú? Wọn ò gbàwẹ̀, wọn ò gbà kínní, ìlú wọn dẹ̀ ń da. Kátẹ̀ pé kòró tiẹ̀ ṣe wọ́n gan pàápàá, wọ́n sì stand. In tó kòró tó mú China, tó bá mú ànádá kínní, in tó ṣàkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rín, tó bá ṣe gúnugún àwo kókó mórí ẹyin, in tó kòró tó ṣe China, tó bá ṣe Nàìjíríà, wàláì. Ẹ wo ọ̀gá nìyá múdà ajúra wa lọ ti jàkadì kọ́, ajúra wa lọ tẹ̀sìn kọ́, ìrírí ni. Àwọn àáfàá yẹn, àwọn àáfàá, ẹ̀yin àáfàá, ẹ̀yin àáfàá, mo bẹ̀ yín, tí yín ti pọ̀ jù. Ẹ̀yin àáfàá kan, kì í ṣe gbóyún o. Mo kàn ń, I have to be careful when I talk because in my family I have Muslims. Among my friends I have Muslims. Among my customers I have Muslims. Among my well-wishers I have Muslims. But àwọn èpò yìí kan, àwọn èpò kan wà tó yẹ pé wọn nìkan, àwọn ìran tó yẹ pé wọ́n ń ṣe typical Yorùbá people, tí wọ́n fẹ́ máa fi religion dà wá rú ẹ́, tí wọ́n fi religion dà wá rú. Wọ́n ti fẹ́ fi politics da Yorùbá rú kí Yorùbá nation má bàa ṣẹlẹ̀, kó má bàa ṣẹlẹ̀, kó má bàa ṣẹlẹ̀. Gbogbo ọgbọ́n tó ń dá nìyẹn. Wọ́n ti kọ́kọ́ fẹ́ fi politics dà wá rú, wọ́n rí pé kò mú wa tó, wọ́n tún wá fẹ́ lo Yorùbá ní, wọ́n tún wá fẹ́ lo religion. Ìta kì í gbọ́ rí. Ilẹ̀ Haúsá nìkan la ti ń gbọ́ pé wọ́n pààyàn, wọ́n pa Deborah, wọ́n pa ìyá kan tó ń kiri, tó ń wàásù ìrere lọ ní Gwagwalada. Wọ́n ní lọ́jọ́ kínní, lọ́jọ́ Ramadan, wọ́n ń gbàwẹ̀, ó wàásù ìrere, wọ́n pa kínní kan. Ẹnìkan ṣe satirical painting of Muhammad in Europe. Wọ́n pààyàn ní Sokoto, wọ́n pààyàn ní Zamfara, wọ́n pààyàn ní Maiduguri, wọ́n ń jó ṣọ́ọ̀bù àwọn Christian, wọ́n ń jó ṣọ́ọ̀bù, wọ́n ń jó church, wọ́n ń jó gbogbo ẹ̀. Ìyẹn north nìkan la ti ń gbọ́ yẹn. Kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá pé ìjà ẹ̀sìn ṣé nílẹ̀ Yorùbá tó yẹ pé Muslim àti Christian wọ́n ń fẹ́ra wọn. Muslim àti Christian wọ́n ń fẹ́ra wọn nílẹ̀ Yorùbá, tí family wọn dẹ̀ fine. I mean, marriage wọn good, ó sweet pa ẹ́. So tíjẹ̀sìn bá dé nísìn, àbí nǹkan tẹ́ kà nínú hadith tàbí Sahih al-Bakar, Sahih al-Bukhari, nǹkan tẹ́ kà ń bẹ̀, ẹ fẹ́ máa apply ẹ̀ pé kàn pààyàn, kàn ṣe kínní, ẹni tí ò bá ti ṣe Christian, tí ò bá ti jẹ́ kínní, tó bá ti rí ẹni tí ò kì í ṣe èèyàn tiẹ̀, sá fún, kó má kí fi ilẹ̀ kẹ́ pa kẹ́ gbogbo kínní ẹ. Nonsense nìyẹn náà ẹ. Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú pìwàdà. Kí ni ìdùnnú? Kí ni Ọlọ́run fẹ́ gain tó bá pa wá? Ilẹ̀ Yorùbá, ìyẹn ò kì í ṣẹlẹ̀ nínú ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé gan. Wọ̀nyí ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé gan wọ̀nyí fipá múyàn pé kí wọ́n wá ṣe. I'm saying the truth. Tí ò bá kí n ṣe torí nǹkan tí mo rí, ìṣípayá tèmi rí pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé ni bá máa ṣe. Ẹ̀sìn Yorùbá ó sweet pa ẹ̀sìn bàbá wa.
Ṣe báwọn òyìnbó ló kó wa lẹ́rú ẹ́? Ṣùgbọ́n torí nǹkan tí èmi rí fúnra mi, tí mo rí, tí mo gbà, tí mo rí encounter tèmi yàtọ̀ sí nǹkan tí mo kà nínú Bíbélì, torí ẹ̀ ni mo fi sọ pé okay o, ọ̀nà tọ́lọ́run fẹ́ kí n lọ rè. Bí mo lọ sọ́dọ̀ babaláwo, bó ṣe oògùn fún mi, bó ṣe kinní kan fún mi, bó ṣe gbẹ̀, mi rí result. Bí mo lọ bá wọn bọ Ògún, pé wọ́n ní ẹ Ògún lẹ máa lọ bọ o, kinní kan máa lọ bọ kinní o, kì í sí result. Tí in fact tí bá tiẹ̀ ti ń débẹ̀ báyìí ni ẹ̀mí yẹn máa sọ mi pé ọ̀nà tiẹ̀ kọ́ leléyìí, ibi tá a rán ẹ kọ́ leléyìí, ibi tá a rán ẹ kọ́ leléyìí. Ìrírí mi ti pọ̀ gan, seriously. Ẹni ìjà òde bá ní ń pe rẹ̀ lọ́kùnrin, ẹni ìjà òde bá ní ń pe rẹ̀ lọ́kùnrin. Bí mo lọ síbẹ̀, bí mo lọ, bí wọ́n pè mí pé kí o wá sílé aláàfáà, wá ṣe kí, bí mo dọ́dọ̀ àfáà, bí mo dọ́dọ̀ kínní, bọ́n bá ṣe fún mi tán bá yẹ kínní, ǹjẹ́ bẹ́ẹ̀ tí n bá gbàdúrà fúnra mi, tí n bá gbàdúrà fúnra mi tàbí tí mo lọ sórí òkè, mo máa ń rí àbá àṣeyọrí tó dáa dẹ̀ mo dẹ̀ máa ń rí. So ọ̀nà olúkálùkù ọ̀tọ̀. Ẹlòmíì á lọ àtẹ̀fá, wọ́n á ṣe gbogbo ẹ̀, á dẹ̀ máa rí ṣe, á ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì ọ̀nà ti Christianity, ọ̀nà ìyè, ọ̀nà Ọlọ́run fún un. Bí mo lọ sọ́dọ̀ aláàfáà, mo sọ pé kíní kan kan pé ẹ gbà kíní kan, á gbàdúrà mímí, of course. Táfà bá máa gbàdúrà, ṣùgbọ́n àní kó má gbàdúrà ní àdúrà fún ẹ. Bónífà bá fẹ́ gbàdúrà fún mi, babaláwo kí tó mọ̀ mí tó ṣe kíní tó pé, "Ah, ọmọ mi, bó ní o ṣe kíní o, ah, á da fún ẹ o, á ṣe gbẹ," ṣé màá ní kó má gbàdúrà fún mi ni? Á gbàdúrà náà. Ìgbà tí mi ṣe pé tí ṣe ègún ni mò ń wá, mi ìwọ́ ègún, èmi ò ní rí ègún láì lórúkọ Jésù. Kó gbàdúrà fún mi mọ̀ràn bẹ́ẹ̀, máa dá gbogbo ògo yẹn padà fọlọ́run. Ẹ bí mo lọ ọ̀dọ̀ àáfà pé àáfà, mo rántí ìgbà kan tí mo dé láti China, mo kó àwọn Chinese tea yẹn, Chinese tea wá. Mo dẹ̀ ní àáfà kan, ọ̀rẹ́ mi, kì í ṣe pé mo lọ́n ṣe kí n just ọ̀rẹ́, mo fún láwọn Chinese tea yẹn pé báyìí, iṣẹ́ báyìí ló ń ṣe, iṣẹ́ báyìí ló ń ṣe, wá ṣe báyìí, wá ṣe báyìí. Mo fún ni. Could you believe me pé àáfà yìí ó dẹ̀ ń di àwọn Chinese tea yẹn tí mo fún, tí mo kókó máa mú, ó ń di, ó tún ń tà fáwọn ẹlòmíì, ó tún ń tà fáwọn ẹlòmíì. Àáfà yẹn ń di Chinese tea tí mo fún, ó ń di, ó tún ń tà fáwọn ẹlòmíì tí mo rí àwọn eléyìí. Ọlọ́run jẹ́ ká gbọ́n nílùú yẹn. Ìgbà tí máa travel, àáfà yìí pè mí, ó ní pé kí n wá, pé òun ní oògùn ẹ̀yọ́nú tó le gan tó máa fún mi, kó máa fún mi ní ẹ̀yọ́nú kí ní ẹ̀ bí oyin báyìí ní. Nígbà tí mo lọ sọ́dọ̀ ẹ̀, oyin báyìí ni, bí oyin àbí nǹkan wà nínú ike. Ó ní màmá tọ́lá, màmá tọ́lá, pé ẹ̀yọ́nú gidi gan ni. Èló ló fẹ́ tà nígbà yẹn? Ó ti pẹ́ o, ó ti pẹ́. I think it was 2010 or so, 2010 or 2009 or so, or 2009 tó náà fẹ́ ta kíní ẹ̀ fún mi. Èló ni? Ó ní 1,500. Bá ṣàfún ní 1,000, mo ní 1,000, mo ní o 1,500 gba owó dẹ̀ ni o. Ní 1,000 mo ní lọ́wọ́ báyìí, àníwájú Ọlọ́run àtẹ̀yàn owó after 1,000 yẹn, 200 ló tún kù sí mi lọ́wọ́. Èmi náà lè máa fi jáde ńgbà yẹn, pé kí n kàn tiẹ̀ dé ibi tí mò ń lọ náà. Ok, ẹ gba 1,000. Àfa yarí, àfa náà ò ní gba 1,000, kó o máa gba 1,500, kó o máa gba 1,500, àbí ṣé 1,500 àbí 1,000, ó ṣàkú 500 kówó yẹn fi pé. Àfa yẹn ní kó o máa gba gbogbo owó yẹn pápátá, ó náà máa gba gbogbo owó yẹn pápátá o. Àfa yarí. Ẹni tèmi fún ní tíì tó tún tún ta fáwọn èèyàn, tí mo fún ní tíì tí mo mú wá, Chinese tea tí mo kó wá, tí mo kó fún lọ́fẹ̀ẹ́, tí mo kó fún, ó tún tún ta fáwọn èèyàn. Ó wá fẹ́ fún mi ní oògùn ẹ̀yọ́nú, pé kí n gba ẹ̀yọ́nú, pé kí n máa tọ́ lápò yín ni. Of course, ẹ jẹ́ n gbà náà, ṣèbí fún àdúrà náà ni. Oògùn ẹ̀yọ́nú, owó ẹ̀kú 500. Àfáàyàn ò gbé fún mi, kò fún mi, ó náà ò ní fún mi. Mo ṣe ronú nìyẹn pé kí ló dé gan, kí ló ń ṣe mí? Ẹni tí mo fún Chinese tea lọ́fẹ̀ẹ́ tí ò tiẹ̀ lè fi ojú fo 500, mo ní máa padà wá fún, ó náà ò gbà. Mo á ní mo kàn ronú ni pé gbogbo ńgbà tí mò ń lọ gan, mi ì lo nǹkan kan náà, mo dẹ̀ rí àánú Ọlọ́run gbà pé kíní. Mo ṣe dìde nìyẹn, bá mú 1,000 mi, mo lọ. Mo ní mi ìfẹ́, mi tiẹ̀ fẹ́ kíní oògùn ẹ̀yọ́nú ẹ̀ mọ́. Mo ní mi ìfẹ́ oògùn ẹ̀yọ́nú ẹ̀ mọ́, mi ìfẹ́ mọ́. Mo ṣe lọ nìyẹn.
Ó ń wò mí báyìí, mò ń lọ, ó ń wò mí tí mò ń lọ, èmi náà wò àtijọ́ mi tẹ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí ní ìgbà yẹn, ní ọdún yẹn, ìgbà tí máa lọ abroad, tí máa lọ abroad, tí máa padà, ìgbà yẹn gan mo tún wá ṣe. Nígbà tí máa padà dé, tí máa padà dé, tí máa padà dé, ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí tó block lórí ilé mi. Ìgbà yẹn mo bẹ̀rẹ̀ sí rántí pé ok o, jẹ́ wá ṣe kìíní. Ìgbà yẹn mo ra mọ́tò tó fine tí mi tí lórú ẹ̀ rí ní Nàìjíríà, tí mi tí lórú ẹ̀, tí mi àwọn mọ́tò tí mo ti lò, tí mo ti lò, tí mo ti lò, tí mo ti lò tẹ́lẹ̀ pé kíní. Ìgbà yẹn mo wá ra mọ́tò tó yẹ pé ó fine, òun ló fine ju gbogbo èyí tí mo ti rà tẹ́lẹ̀ lọ, tí mo ti lò, tí mo ti ní tẹ́lẹ̀ lọ. Ìgbà yẹn mo wá rí ojú rere gan gbà lọ́dọ̀ Ọlọ́run, mo wá rí àánú gbà jùlọ. Tó wáyé pé mo gba oògùn ẹ̀yọ́nú yẹn lọ́wọ́ àáfàá yẹn ni, èmi ìbá ní pé iṣẹ́ àáfàá yẹn ló ń dáhùn, pé ẹ̀yọ́nú tàáfàá yẹn fún mi, pé òun ló ń ṣiṣẹ́. Mo lè sọ́ di Ọlọ́run mi gan pàápàá. Ẹ wá òbọ́ Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kólúkàkú máa ṣe ẹ̀sìn tiẹ̀. Nǹkan tó kàn lè ṣe, wàásù ọ̀rọ̀ náà, wàásù ọ̀rọ̀ náà. Jẹ́ kólúkàkú máa sọ ẹni tó bá gbà pé Ọlọ́run bẹ́ẹ̀, ẹni tó bá gbà pé kò sọ Ọlọ́run, ẹ filẹ̀ létà Ọlọ́run. Ìwọ ṣáà wàásù ọ̀rọ̀ náà. Tí ẹni láti wàásù, tí Ọlọ́run ní láti ṣiṣẹ́. Tí ẹni láti wàásù, tí Ọlọ́run láti ṣiṣẹ́ ìyanu. Ìwọ sọ̀rọ̀ náà, kọ́lọ́run mú ṣẹ. Wàásù ọ̀rọ̀ náà, kọ́lọ́run mú ṣẹ. Ẹ má bára yín jà. Ẹ nígbà tí Yorùbá bá ń bá Yorùbá jà torí Islam, tí Yorùbá bá ń bá Yorùbá jà torí ẹ̀sìn ìṣẹ̀ṣe, tí Yorùbá bá ń bá Yorùbá jà torí Christianity, ṣé ó mọ́ ọpọlọ wá ṣá? Àwọn ìlú tó ń wà lábúrò wọn wò aláwọ̀ sunkún, àwọn wo aláwọ̀ rẹ́rìn. Ẹ wò bí ìlú ṣe rí. Ebi ń pa àwọn èèyàn, kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ, kò sọ́nà, kò sómi, kò sí security, kò sí network, kódà kò tiẹ̀ séèyàn gan mọ́. Ẹ ó wá so, ó so sí kò ṣe ká amú, ó bọ́ sí kò ṣe mú. Ẹ sorry, ó so sí kò ṣe ká aka, ó bọ́ sí kò ṣe mú amú, ó di kò ṣe jẹ. Ẹ inú odò wo láàmọ̀ tá a fẹ́ da ọ̀run lásì? Yorùbá, ẹ má jà bára wa jàjẹ̀sìn mọ́. Wọ́n ń pe máa nǹkan níta ní Ọlọ́run. Mo máa ń wo program ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá ti ráyè, mo ń gbọ́ nǹkan tó ń sọ gan. Mi ì lè blame ẹ̀, I can't blame Tani Ọlọ́run. Àwọn àáfàá yẹn ni kẹ́ blame. Àwọn àáfàá yẹn gangan ló dá wàhálà lẹ̀. Kò sí ni kọ́ máa ń sọ̀rọ̀, kọ́ máa ń sọ̀rọ̀, kọ́ máa ń sọ̀rọ̀, kọ́ máa ń sọ̀rọ̀. Ìmí sọ̀rọ̀, ó ní ẹ Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Fúlàní ni, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ògbómọ̀ṣọ́, àáfàá, àáfàá Ògbómọ̀ṣọ́, Ògbómọlójúgun, Ògbómọ̀ṣọ́, ìlú Ṣọ̀ún. Ah, ìlú Ṣọ̀ún, ṣé ìlú Fúlàní ní ìlú Ṣọ̀ún? Torí ẹ̀sìn, ẹ dẹ̀ fẹ́ ta ìran Yorùbá, ẹ̀yin ọmọ àlè Yorùbá ẹ̀, torí ẹ̀sìn. Ní tó ṣẹlẹ̀ ní Ìlọrin, ẹ tún fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀, kó tún ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrì lẹ́ẹ̀kejì. Ẹ inú ẹ̀sìn sì jó ní lẹ́ẹ̀mejì o. Yorùbá ronú, Yorùbá, ẹ ronú, ẹ ronú, ẹ ronú, ẹ ronú, ẹ ronú, ẹ jí, ẹ má sùn, ẹ má yẹn kàn fi ẹ̀sìn dàwárú. Onífá máa ṣe tiẹ̀, ẹlẹ́ kónífá. Èmi máa ń kọrin kan, máa ní onífá kífà rẹ̀ jẹ́jẹ́, eléégún pégún rẹ̀ dandan ọ, bẹ́lẹ́gún pégún rẹ̀ jẹ́jẹ́, onífá ń kífà rẹ̀ dandan. Àwa ń pé Jésù ní tiwa, ó ń dá wa lóhùn kankan. Ọmọ Ọlọ́run làwa jẹ́ wa, ọmọ Ọlọ́run làwa jẹ́. Ẹ́ àwa ń pè ẹ jẹ́ kí everybody máa pe ìtìkọ́ tó bá mọ̀. Ẹ jẹ́ kí everybody máa sin Ọlọ́run ẹ̀ lọ́nà tó bá wùn. Ó dùn mí, n bá fi fídíò kan hàn yín nísìn, n bá fi fídíò kan hàn yín, n bá fi fídíò kan hàn yín ibi tá a ti lọ jẹun ní restaurant, five star restaurant wa tá a ti lọ jẹun. Ẹnu ọ̀nà báyìí, òrìṣà wọn náà gbé síta, òrìṣà wọn náà gbé síta, wọn ò fi pamọ́. Ìlú wọn dẹ̀ ń da. There is wifi, there is this, there is that, everything. Ọ̀nà wà, gbogbo ẹ̀ wà, gbogbo ẹ̀ fine. Eh? Everything is beautiful. Kẹ́ tó lè rí ibi tí ó jẹ́ pé kìíní á jẹ́ bí countryside àbáwọn tó pọ̀, kò dẹ̀ common. Eh? Abuja tiwa òun ni normal. Abuja táwọn Abuja lọ́dọ̀ wa bóyá fine, normal something ní níbà, common place níbà. Ẹ wo, it is well, it is well. Ẹ jẹ́ kí Yorùbá kó ronú, ẹ má jẹ́ abára wa jà mọ́. Ẹ Ẹ má jà bára wa jà mọ́. Kóńkàkú ṣe ẹ̀sìn ẹ̀ bá ṣe wù ú. Ẹ jẹ́ ká yé kí gbé ìgbésí ayé tó dáa kó wà fún wa. Ẹ torí bí Nàìjíríà ṣe wà yẹn, hell ní Nàìjíríà. Kò tí ẹ̀ dá kíyàn wá sí Nàìjíríà kó tún lọ sọ́run àpáàdé níjọ́ tọ́lọ́jọ́ bá dé. Ó jẹ́ pé from hell to hell fire. Eh? Because hell is Nigeria is a hell now. If you die in Nigeria, if you are from Nigeria, you die and you go to hell, your case is very worse because you are moved from hell to hellfire. Eh? It is well. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ má yẹ ká bára wa jà mọ́. Ẹ má yẹ ká bára wa jà mọ́ o. Ẹ àwọn ìjà ẹ ń jà torí ẹ̀sìn, torí ẹ̀sìn. Ẹ wò lú bó ṣe rí. Ẹ mi lè blame man Tani Olohun yẹn o. I can't blame him. I can only advise him that kó má ṣe mistake pé God is not Olódùmarè mọ́, because God is Olódùmarè. Nílẹ̀ èdè wa ti wà tá a fi ń sọ Olódùmarè olódá ayé ló dá ọ̀run, olódá ayé olódá ọ̀run. And that is one thing we call monotheistic belief. Monotheistic belief is the belief that or the worship of a singular supreme deity who is believed to be the creator of heaven and earth. Ìmíì tún wà tó ń pè ní henotheistic, henotheism. Henotheism, they believe in one religion. They believe or worship of a worship that believes in one God without denying the existence of that. He believe in one God that does not deny the existence of other gods. So bóyá ẹlòmíín wà tó yẹ pé monotheistic religion ní tiẹ̀, ẹlòmíín wà tó yẹ pé henotheistic ni, wọ́n believe pé Ọlọ́run kan wà, olódá ayé ló dá ọ̀run, kò sẹ́lòmíì lẹ́yìn ẹ̀ mọ́. Ìmíín wà tó believe pé Ọlọ́run kan ló wà tó dá ayé tó dá ọ̀run, ṣùgbọ́n wọ́n tún believe pé àwọn ọlọ́run díẹ̀díẹ̀ kọ́kẹ́kọ̀ọ́ kan tún wà. So olúkàkú ẹ̀yán tiẹ̀. Nǹkan tèmi kàn máa sọ ni pé ọ̀nà Christian lèmi, Christian lèmi. Ìyẹn ò ní pé kí n má bá Muslim ṣe o. Ìyẹn ò lè ní pé àwọn tó ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe nídìílé mi, irú ìdílé ìyá tèmi báyìí, ìdílé ìyá tèmi, Ọbàtálá ni wọ́n ń sìn bẹ́ẹ̀, Ọlọ́bàtálá ni wọ́n. Ìdílé bàbá mi, ó ní eégún kan tó máa ń gbé. Eégún yẹn ní agbára gan, eégún yẹn ní agbára gan. Glass ní gbogbo glass, ó máa ń to glass sára báyìí. So ẹja fi mọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n n tí èmi gbà, kọ́lọ́n dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ tí n bá ṣẹ̀ o, kó fún mi ní okun àti agbára láti sìn déédéé. N tí èmi gbà, n tí mo rí, torí wọ́n ní ìrírí làgbà. Nǹkan tó bá rí ni, without signs and wonder, tó bá rí ìrírí, tó bá rí kíní, tó bá rí àpẹẹrẹ, o ò lè ṣe nǹkan tó yẹ kó ṣe. So n tí èmi rí olóyè kémi choose Christianity. Kì í ṣe nǹkan tí mo kà ní Bíbélì nìkan, ìṣípayá tèmi òun ni. So ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ má jà jà, ẹ má jà bára wa jà, ẹ má jà bára wa jà o. It is well. God bless you all.